ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
الحمد لله، الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على رسولنا الكريم سيدنا محمد وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run, àtọrọ ìkẹ́ ìgẹ̀ fún Adéwálé wa Muhammad, ẹni tí Ọlọ́run rán wáyé láti wá yọ wá kúrò nínú òkùnkùn àìmọ̀kan wá sínú ìmọ́lẹ̀ ẹ̀sìn Islam. Ànábì yìí balagha risala, iṣẹ́ tọ́lọ́run gbé fún pé kó wá ṣe nílé ayé, ó ṣe é dópin, ó ṣe é débi tọ́lọ́run ní kó ṣe é dé, kò fi kún lọ́dọ̀ rẹ̀, kò sì lé, kò sì dínkù. Ìkẹ́ Ọlọ́run kó máa bá ànábì, oore àjẹjẹ tán Ọlọ́run kó máa bá ànábì, oore Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa bá àwọn aráalé Ànábì wa Muhammad. Bẹ́ẹ̀ náà ni kó tún máa bá àwọn ìyàwó ẹ̀. Bó bá wá kúrò ń bẹ, àwọn sọ̀hábà tí wọ́n dúró tì, bí bá ń le àwọn náà ní ń rí, bó bá sì rọ̀ àwọn náà ni. Nínú òjò, nínú òòrùn, wọ́n yẹ kò gbò lẹ́ni tí ń bẹ pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, oore àjẹjẹ tán Ọlọ́run kó máa bá wọn gbé. Àwa náà tá a jẹ́ ọmọlẹ́yìn ànábì, tá ń bẹ nínú àwọn àlìhùmà Ànábì wa Muhammad, tánàbí sọ wípé òun ó máa fi wá ṣe fáàrí níjọ́ gbéde àlìkìyámà. Ìkẹ́ Ọlọ́run kó máa bá wa, ìgẹ̀ Ọlọ́run kó máa bá wa, oore àjẹjẹ tán Ọlọ́run kó máa bá wa gbé títí dijọ́ gbéde àlìkìyámà. A dúpẹ́ fún Ọlọ́run tó tún ní àwa pẹ̀lú yín, ìpàdé wa tó kù tá a tún fi pàdé lónìí nínú amóhùnmáwòrán Sunna TV. Ọlọ́run o, bá a ti ń pàdé yìí nílé ayé tá ń bára wa sọ̀rọ̀ Ọlọ́run tá a sì ń mú lò, Ọlọ́run jẹ́ á pàdé bẹ́ẹ̀ lọ́gbà àlìjánà. Ọlá àjẹkàn oṣù Ọlọ́run, ọlá la ilaha illallah. Ojú tẹ́ ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́ o. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wá, etí náà ò ní di. Ọlọ́run ò wá ní ṣe wá lẹ́ni tí ń gbọ́rọ̀ Ọlọ́run tí ó sì wá padà takò ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ẹni tí bá ń gbọ́rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad, bó bá wá takò, Òun pẹ̀lú àṣetánì sawa òun bí sawa, ọmọ ìyá kan náà làwọn méjèèjì. Ìyà tọ́lọ́hun fẹ́ fi jẹ àṣetánì, nítorí lọ́dún kìíní ọ̀hún tọ́lọ́hun pa àṣẹ fún àṣetán, ó takú ni, ó gbẹ́rù gbọ́n rí, ó ṣagídí, ó ṣe gírímọ́ńkáyì pé òun ọ̀gbà. Gbogbo ẹni tá a bá wá sọ̀rọ̀ Ọlọ́run fún, tóun náà ṣagídí, tó ṣe gírímọ́ńkáyì, tó bá lóun ọ̀gbà, ìyà tọ́lọ́hun fi jẹ àṣetánì ni ó máa dúró di ẹni tọ̀hún náà. Ọlọ́run má ṣe wá lọ́mọ lẹ́yìn àṣetán, Ọlọ́run ṣe wá lọ́mọ lẹ́yìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Kàwá kúnnú àwọn ẹni tánàbí ò fi ṣe fáàrí, kàwá kún nínú àwọn ẹni tí ó mu nínú omi Alkauthar, èyí tọ́lọ́hun pèsè fáwọn ẹni tó gba tọ́lọ́hun gbọ́. Náà ká tó máa tẹ̀síwájú, wọ́n ní ká mú oore fólóore. Wa man lam yashkuri nasa lam yashkuri Allah. Bẹ́yàn bá ń ṣe dáadáa, bẹ́ẹ̀ bá dúpẹ́ fún, bọ́lọ́hun bá ṣoore fún yín, ẹ ní mọ̀ pẹ́ dún fọ́lọ́hun pàápàá. Nípa báyìí, àwọn tí wọ́n ṣe ọlá onígbọ̀wọ́ Sunna TV, táwa náà ń wá bí wá gba ládá, táwa ń wọkọ̀ oríire. Lára àwọn alákọ̀ọ́kọ́ òun náà ni àwọn bàbá wa Abdulrazak Saifuddin, táà ní he ṣàdúrà fún wọn lójoojúmọ́. Kọ́lọ́hun dákun kọ́ má kórẹ̀wẹ̀sì ọkàn sí wọn lọ́kàn wípé ibi tí mo ṣe dé yìí o, ó tó gẹ́. Ọlọ́run ò ní ṣe bẹ́ẹ̀. Àrísìkí tí wọ́n mọ̀ lò síbẹ̀, àrísìkí náà ò ní parun, wọn ò sì ní máa padà sí ibú láéláé. A ṣàdúrà fún wọn pẹ̀lú gbogbo àwọn aládùúrótì wọn, nínú àwọn àbúrò ni, àbí nínú ẹ̀gbọ́n, àbí nínú fámílì, àbí nínú ọ̀rẹ́, àbí nínú alábàáṣe. A gbàgbé ẹnìkan nínú yín, gbogbo yín náà la ṣàdúrà fún o. A lè máa dárúkọ yín níkọ̀ọ̀kan níkọ̀ọ̀kan, nítorí pé bá a bá ní ká ṣe bẹ́ẹ̀, a rántí dárúkọ ẹnìkan, a sì fẹ́ nìkan lẹ̀, kò sì ní dáa bẹ́ẹ̀. Ọlọ́run mọ iye yín. Gbogbo iṣẹ́ rere tẹ́yàn bá ń ṣe, máa retí oore lọ́dọ̀ Ọlọ́run. Má jẹ́ káwọn èèyàn ó yìn ẹ́ ná kó wá bọ́ sí ti fáàrí. Tó bá wá bọ́ sí ti fáàrí, ó ń súnmọ́ wípé kọ́lọ́run má gbà á. Bàtà Ànábì wa Muhammad ń lọ, ó ní akhwafu ma akhafuhu alaykum ashirikul asghar. Ìhun tí mò ń bẹ̀rù jù, ìhun tí ń pa mi láyà, mo mọ̀ pé ti ní imán, ẹ sì ti gbà fọ́lọ́hun, ẹ sì mọ̀ pé kò sẹ́ni tá a lè sìn láyé bí kì í bá aṣọ Ọlọ́run. Àmọ́ ohun tí ń bà mí lẹ́rù fún yín, òun náà lẹ́bọ kékeré. Wọ́n wá bi Ànábì wa Muhammad pé kí ló gbà lérò pẹ̀lẹ́bọ kékeré? Òun náà ní àríyá. Kẹ́yìn ó ṣe dáadáa, kọ́mọ nígbà tí wọ́n ti dárúkọ lágbájá, wọn ò dárúkọ tèmi. Ó bẹ̀rẹ̀ sí í ṣe ṣíríkù asígàrò ni, ọbọ kékeré ló ń ṣe ni. Ẹni tí bá ń ṣe rere, wípé bá a ti ń ṣe tó náà yìí, ààrẹ ni dúpẹ́ fún wa, òun ṣe ṣíríkù asígàrò ni. Gbogbo ẹni tí bá ń ṣe tọlọ́hun, tó jẹ́ pé àsìkò táwọn èèyàn ó rí, ìgbà náà ni ó ṣẹ̀ṣẹ̀ máa wá múra sí pàǹnáwó tí gbogbo àwọn èèyàn máa hó ẹyọ bó ànábì. Ó tí ì ṣiṣẹ́ Ọlọ́run o, ó ń ṣe ṣíríkù asígàrò ni, ọ̀lẹ́ awo ni wọ́n ń pè yẹn. Bó bá wá dijọ́ pé di alìkìyámọ̀, ọmọ retí oore lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ó wá sọ fún ẹ wípé ó ti gbà á látayé. Gbogbo ìgbà tó ń ṣe táwọn èèyàn ń hó tí wọ́n ń kígbe bàbá rere, bàbá sà, ládá tó fẹ́ gbà lọ́dọ̀ mi, òun ló ti gbà lọ́dọ̀ àwọn èèyàn yẹn. Ọlọ́run dákun, má ṣe wá lẹ́ni tí ó ṣiṣẹ́ Ọlọ́run tí ó mọ̀ fi ṣe fáàrí. Ọlọ́run dákun, má ṣàì kọ́ wa mọ̀ ẹ́ ṣe, Ọlọ́run ló lè kọ́yàn mọ̀ ẹ́ ṣe. Mo wá kí olóòtú àgbà Dr. Abdulrahim, kọ́lọ́run kó bá a ṣe dáadáa fún, Ọlọ́run má dọpọlọ ẹ̀rú. Mo wá kí gbogbo àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ náà, Ọlọ́run ò ní náwó àárẹ̀ sí yín o. Ẹ̀yin lẹ̀ ń jẹ́ kí gbogbo ayé ọmọ gbádùn wa. Ọlọ́run o, Ọ̀nà jẹ́ mú yín, Ọlọ́run ò ní di, yóò tún máa gbòòrò sí ni. Gbogbo ẹ̀yin olùgbọ́ wa àtẹ̀yin tẹ́ ń wò wá, a tún kí yín lẹ́ẹ̀kan sí i. Ẹ ṣé gan-an. Ọlọ́run ọba ò yóò jẹ́ ká pàdé, ká sì gbóore bẹ́ẹ̀, ká bá pàdé níjọ́ gbéde alìkìyàmọ̀. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, láláì má fa fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjò. Kí ni ohun tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí? Ìdánilẹ́kọ̀ọ́ wo ni wọ́n ní ká ṣe fúnra wa lónìí tí ó máa jẹ́ àǹfààní fẹ́nìkọ̀ọ̀kan wa, tí ó sì máa wúlò fẹ́nìkọ̀ọ̀kan wa, tẹ́nìkọ̀ọ̀kan ó sì lẹ́mìí àti sọ wípé ohun tí mo gbọ́ yìí o, àfi kí n mú lò? Òun náà ló ṣe pàtàkì, ló ṣe kókó. Òun náà la fẹ́ sọ fúnra wa lónìí. Gbogbo wa náà a ṣàìmọ̀ wípé oṣù Ramadan ó ti ń kanlẹ̀kùn. Kì í tì í tẹ́ ṣe pé ó ti kanlẹ̀kùn, ó tẹ̀ ti wọlé dé pátápátá ni. Èyí tí ò bá dáa ni wípé gbogbo ẹ̀sìn tá à ń sìn yìí, èèyàn gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ ń pa ẹ̀ ni. Ẹ rí, gbogbo ohun téèyàn fẹ́ ṣe nínú ẹ̀sìn, bó o bá gba ìdánilẹ́kọ̀ọ́ nípa ẹ̀, ó sì ṣe. Bó o bá sì ṣiṣe, inú ẹ̀ ó máa dùn wípé mo ti ṣiṣẹ́ ládàá, mo ti ṣiṣẹ́ ládàá. Bó bá dọ̀run lọ́lọ́run ó wá tú ẹrù ẹ wò. Àwọn màláíkà ó tú ẹrù wò, wọ́n wá rí i pé ohun tó kígbe pé olóò ṣe náà, àárí ń bí o. Ọlọ́run má sọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Nítorí kíni? O ò ṣe gẹ́gẹ́ bọ́lọ́run ti ń fẹ́, o ò sì ṣe gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe gbé wá. Ara ẹ̀ náà ni wọ́n fi dárú amóhùnmáwòrán yìí sílẹ̀ láti máa pera wa sákìyèsí. Tẹ́ ẹ bá fẹ́ ṣe nǹkan báyìí báyìí ni ẹ ṣe sí. Bẹ́ẹ̀ bá fẹ́ gbé ìgbésẹ̀ báyìí báyìí ni kẹ́ ẹ tọ̀. Bẹ́ẹ̀ bá ti rìn bẹ́ẹ̀, tẹ́ ẹ sì ṣagídí, ṣẹ́ ẹ ṣàtakò. Tá a bá ti fi ọ̀rọ̀ Ọlọ́run fi sọ̀rọ̀ fún yín, a fi ọ̀rọ̀ Ànábì wa Muhammad fi sọ̀rọ̀ fún yín, ẹ tún gbọ́dọ̀ dànù mọ́. Ma kana li mu'minin wala mu'minatin idha qada Allahu wa rasuluhu amran an takuna lakumul khiyaratu min amri. Tí a bá sì sọ wípé qala Allah, Ọlọ́run ló sọ báyìí, qala Rasul, Ànábì sọ báyìí, ẹ gbọ́dọ̀ tún ṣàyà kókó nà kíkẹ́ wá sọ wípé rárá o, àwa ò lè ṣe bẹ́ẹ̀ lọ́dọ̀ wa ń bí. Ilẹ̀ Lárúbáwá ni wọ́n ti ń ṣe yẹn. Ẹ̀sìn Islam, Ọlọ́run rán Ànábì wáyé, ó ní rahmatan lil alamin, gbogbo àgbáyé ni mo rán ẹ sí, àti Lárúbáwá, àtòyìnbó Gẹ̀ẹ́sì, àtòyìnbó Jámánì, àtòyìnbó Rọ́ṣíà, àti Yorùbá, àti Ègùn, àti Ọ̀họ̀rí, àti wúkúwúkù, àti Gàǹbàrí. Kùránì kan náà ni mo gbé fànàbì pé kó wá fi kọ́ yín. Ẹ̀sìn Islam ṣe wípé èyí ni wọ́n ń ṣe ń lù báyìí, èyí ni wọ́n ń ṣe ń lù báyìí. Ẹ̀sìn Islam ìjọ ni o. Nípa báyìí, gbogbo èyí tá a bá sọ fún yín, tá a bá ti sọ wípé qala Allah wa qala Rasul, ẹ má tún yẹ̀ wò mọ́, ẹ má tẹ̀lé ẹ̀ lẹ́ẹ̀kan náà ni. Àwa náà ò sì ní kọ́ yín ní ohun tí ò bójú mu. Kí ni ohun tá a fẹ́ sọ̀rọ̀ lérí ẹ̀ lónìí? Wọ́n ní ahmiyatu sadaqatun fi Ramadan. Nínú ààwẹ̀ tá a fẹ́ kó sí, kí ni pàtàkì tí ń bẹ fún sàárà ṣíṣe nínú ààwẹ̀? Báwo la ti lè ṣe gbà tí ó fi bá tọlọ́hun mu? Irú àwọn sàárà wo la ṣe tó jẹ́ pé tó bá ti jọ́ gbéjà àlìkìyámọ̀, inú wa ó dùn, kódà á tún kábàámọ̀ wípé ah, págà bọ́jẹ́ mo ti mọ̀ ni, ìbá sì ti ṣe jù báyìí lọ. Ẹ rí, Ọlọ́run fẹ́ràn àwa mùsùlùmí púpọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ìdánilẹ́kọ̀ọ́ dáadáa kó yé yín. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ̀rọ̀ kan, Ó ní gbogbo wa pátá tí ń bẹ nílé ayé yìí, gbogbo wa la wà àlìjánà. Ọlọ́run gbé àlìjánà kalẹ̀ wípé gbogbo àwọn ẹ̀dá tí mo dá, ẹ wá wọ gba àlìjánà ni. Illa man aba, àfẹni tó bá kọ̀ wípé èmi ń tèmi o, àlìjánà yẹn o kò wù mí. Wọ́n wá ń béèrè lọ́dọ̀ ànábì wípé ṣéyàn ó sì wà láyé, ẹ̀yàn ó sì gọ̀ débẹ̀ tí ó wàá sọ wípé ìfẹ́ wọ àlìjánà. Ànábì ní bẹ́ẹ̀ ni, wọ́n ní kó ṣe àwò. Ó ní gbogbo ẹni tá a bá sọ̀rọ̀ Ọlọ́run fún tí ó tẹ̀lé ẹ̀, ó kọ̀ ní ẹ pé òun ò fẹ́ wọ àlìjánà. Bó ni mo wá ń lọ ń bẹ̀ ká lè rálìjánà yìí wọ̀. Ọlọ́run ṣe ètò àwọn nǹkan púpọ̀ pé bẹ́ẹ̀ bá ṣe yìí, ẹ gbà ládàá ń bí, bẹ́ẹ̀ tún ṣe yìí náà, ẹ gbà ládàá ń bí, bẹ́ẹ̀ bá kó pọ̀, ẹ gbà ládàá ń bí. Kọ́lá ànábì ní tá a bá lọ wọ aláàárẹ̀, ẹ gbà ládàá, bẹ́ẹ̀ bá yan náfìlà, ẹ gbà ládàá. Ó tún fún wa láwọn ààyè kan pé tẹ́ ẹ bá débẹ̀, bẹ́ẹ̀ bá yan náfìlà ń bí, bẹ́ẹ̀ bá dé mọ́ṣáláṣí, tẹ́ ẹ bá yan náfìlà, bẹ́ẹ̀ bá dé Kaaba, bẹ́ẹ̀ bá dé Mínà, bẹ́ẹ̀ dá Àràfá. Ó tún ṣe àwọn oṣù kan wípé báwọn oṣù náà bá dé, iṣẹ́ ládá tẹ́ ẹ bá ṣe ń bẹ̀, Ọlọ́run ó tún kó ládá náà, yóò tún pọ̀. Ara ẹ̀ náà ni oṣù Ramadan tá a fẹ́ bára wa sọ̀rọ̀ lórí sàrà tí wọ́n ń ṣe ń bẹ̀, tá a gbọ́dọ̀ ṣe ń bẹ̀. Ẹ wá rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, uswatul muslimin, òun làrí kọ́ṣe àwa mùsùlùmí. Ọlọ́run sì sọ fún wa wípé tá a bá fẹ́ rójú re òun o, tẹ́ ẹ bá sì fẹ́ ṣiṣẹ́ tóun fẹ́ gbà o, bẹ́ẹ̀ bá fẹ́ ṣiṣẹ́ tọ́kàn yóò balẹ̀ wípé Ọlọ́run gbà o. Ó ní laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Ẹ lọ kọ́ṣe látara ànábì. Ìgbà náà bẹ́ẹ̀ bá ṣe ohun tànábì ń ṣe, ẹ lọ fọkàn balẹ̀ wípé lágbára Ọlọ́run, kẹsì máa bẹ Ọlọ́run sórí ẹ̀ wípé iṣẹ́ tá a ṣe yìí yóò bọ́ tọlọ́run, Ọlọ́run ó sì san wọn lẹ́san olóore. Ẹ̀rí ànábì nínú ààwẹ̀, ajíwádùn man kana fi Ramadan. Ànábì máa ń ṣe sàárà káwẹ̀ tó dé o, àmọ́ táwẹ̀ bá wá dé, sàárà tánábì ń ṣe ìmọ̀ ń pọ̀ ju èyí tí ń ṣe kó tó di pé àwẹ̀ ó dé lọ. Ọ̀rọ̀ náà nìyẹn. Sàárà tánábì máa ń ṣe nínú àwẹ̀, ó tún máa ń lágbára, ó máa ń pọ̀ sí i. Tó bá wá di wípé ànábì ń multiply sàárà nínú àwẹ̀, ó ń jẹ́ kí sàárà ó tún máa pọ̀ sí i. Àyà ti mọ̀ wípé sábàbí kan ló fà á tánábì fi ń ṣe bẹ́ẹ̀. Àfi ká sì jọ ànábì ń bẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run tó sọ wípé laqad kana lakum fi rasulillahi uswatun hasana. Gbogbo àná àṣà ìmọ̀ wípé oṣù ààwẹ̀ oṣù kan ni tá a fi ń wojú rẹ Ọlọ́run alal itlaq. Gbogbo ẹni tó fẹ́ rójú rẹ Ọlọ́run, tó ṣe wípé yóò yá láti pàdé Ọlọ́run, láti rí ìyọ́nú Ọlọ́run, báwẹ̀ bá dé, kó má fi oṣù náà fi ṣeré. Gbogbo ohun tí bá ń jẹ́ṣẹ́ ládá, ẹ rí, gbogbo ohun tí ń jẹ́ṣẹ́ ládá, kó fi oṣù náà lẹ̀, kó jẹ́ pé iṣẹ́ ládá ẹ̀ ni ó gbajúmọ̀. Fayafirru ila Allah, yóò wá mọ́ tẹpẹlẹ nítorí pé ó ṣeé ṣe káwẹ̀ míì má bàa láyé mọ́. Mo fẹ́ fún wa ní ìtàn kékeré kan. Àwọn ọkùnrin méjì kan wà, ẹnìkan lọ ojú ogun, ó kú sójú ogun. Ẹnìkan sùn, ó fọwọ́ rọrí kú ni, kò jagun. Wọ́n wá lálàá, wọ́n rí àwọn méjèèjì. Nígbà tí wọ́n lálàá tí wọ́n rí àwọn méjèèjì, ẹni tó fọwọ́ rọrí kú, ó tún ń gbádùn ju ẹni tó jagun tó kú sójú ogun, tó kú sójú ogun lọ. Bá a bá sì wọnú Quran, Ọlọ́run ròyìn ẹni tó kú sójú ogun púpọ̀.
Oore bàǹtàbàǹtà lọ́lọ́run pèsè ẹ̀ kalẹ̀ fún wọn, tọ́lọ́run ròyìn ẹ̀, tó ṣe pé àsìkò nígbà mí nítorí pé ibi tá à ń lọ jìnnà. Àmọ́ gbogbo ẹni tó bá jagun tó kú sójú ọ̀nà Ọlọ́run, fahuwa shahid. Ẹ̀rí olóore tó pọ̀ tọ́lọ́run fẹ́ ṣe fún wọn. Wọ́n wá yà wọ́n lẹ́nu, wọ́n wá sáré kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ lọ bá ànábì. Eré ànábì, ṣé bó lẹ́ni tó kú sójú ogun ló lóore jù? Ẹ wo lágbájá tí ò kú sójú ogun tó fọwọ́ rọrí kú, ó ṣe wá ń gbádùn ju ẹni tí ó jagun tó kú sójú ọ̀nà tọ́lọ́run lọ. Ànábì wa béèrè wípé ẹni tó fọwọ́ rọrí kú yìí, ṣé ààwẹ̀ rọ̀mọ́dọ́nù bá láyé kó tó kú? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní ohun tó fà á nìyẹn. Ìyẹn ni pé ńgbà tó di inú àwẹ̀, kò fa àwẹ̀ ṣeré, kò fi iṣẹ́ olóore ṣeré, kò fi tàhájùdù ṣeré, kò fa ń ṣámú ṣeré, kò fi sàárà fi ṣeré. Gbogbo ohun tí ń jóore nínú àwẹ̀ ló bá wọn ṣe. Ohun tó fà á nìyẹn tó fi ń gbádùn ju ẹni tó kú sí ojú ogun lọ. Àsìkò àwẹ̀ yìí, àsìkò iṣẹ́ ládàá tó pọ̀ ní o, téèyàn gbọ́dọ̀ ṣe sàárà, ó ṣe ìbádà tó pọ̀ nínú àwẹ̀, ó ṣe sàárà tó pọ̀ níwọ̀nba òdiwọ̀n ohun tọ́lọ́run fún ẹni o. Má lọ jẹ gbèsè fi ṣe sàárà nú àwẹ̀ o. Má lọ yáwó sielcam fi ṣe sàárà nú àwẹ̀ o. Bó o bá ní, ìwọ náà nídìí pé kí wọ́n ṣe sàárà fún ẹni o. Nǹkan míì wà tíwọ náà máa ṣe fọ́lọ́hun nínú àwẹ̀, tíwọ náà fi wọkọ̀ àwọn olóríire tí ó ṣoríire nínú àwẹ̀. Nínú báàbò Rọ̀yán táwọn aláwẹ̀ fẹ́ gbà wọlé, tọ́lọ́hun ó sì kà wọ́n náà kún wọn. Bó o bá ṣe kan, ó ṣe kan náà ni. Ẹ̀wọ́n gbà táwọn sàábé tí wọ́n lọ, àwọn sàábé tálíkà, wọ́n lọ bá ànábì pé zahaba ahlu dùsúrù bil wujur, àwọn olówó inú wa ti kó ládá tán, àwa tá a lówó nísìn tí wá dẹ́gbìn. Ẹ̀rí yusalluna kama nusalli, wọ́n ń kírun, wọ́n ń yan náfìlà, wọ́n ń ṣe gbogbo ohun tá à ń ṣe, àwọn tún lówó tí wọ́n fi ń ṣe sàárà. Ànábì ní bẹ́ẹ̀ náà ò bá lówó fi ṣe sàárà, àwọn iṣẹ́ ládá míì wà tẹ́ ń ṣe tọ́lọ́hun ó sì jẹ́ kẹ́ mọ́ ẹ jọ wọkọ̀ kan náà ń jọ gbélé àlùkìyámọ̀ ni. Ẹ̀rí ànábì fi ka kullu tasbihatin sadaqa wa kullu tahlilatin sadaqa amrun bil ma'rufi sadaqa wan nahyi anil, gbogbo iṣẹ́ olóore, subhanallah, Alhamdulillah, la ilaha illallah, ọmọ kùránì ká máa ṣe kùránì, ó lè gbá mọ́ṣáláṣí, máa gbá mọ́ṣáláṣí, ó lè rọmi sínú àgé àlùalá mọ́ṣáláṣí, ó lè ṣe gbogbo kínní. Táwẹ̀ bá dé, báwẹ̀ bá dé, ẹ má jẹ́ á fi ṣeré o. Ohun tí Ànábì wa Muhammad kó sọ fún wa nìyẹn. Nínú oṣù yìí, tàtàdọ́ afúlùwùjúr, bó o bá ṣiṣẹ́ ládàá kan káwẹ̀ tó dé, báwẹ̀ bá dé, yàtàdọ́ af yóò tún pọ̀ sí ìlàsàbùnmíyàtúndínf. Ànábì ní nígbà míì yóò lọ 700 ládàá au lieu de 10. Káwẹ̀ tó dé, tó bá ṣiṣẹ́ oore kan, wọ́n kọ ládàá 10 fún ẹ. Gbogbo iṣẹ́ oore láyé, Ọlọ́run ó bẹ̀rẹ̀, kì í bẹ̀rẹ̀ ládàá kíkọ ládàá lórí ẹyọ kan o. A máa bẹ̀rẹ̀ sí kọ ládàá lórí 10. Bó bá wá dinú àwẹ̀, Ọlọ́run ó wàá sọ wípé ládàá tí mo ní kẹ́ ẹ máa kọ mẹ́wàá mẹ́wàá, ẹ má kọ mẹ́wàá mẹ́wàá mọ́ o. Ìlà sàbùn mìíràn ti di. Àwọn ẹlòmíín wà wọ́n gba 100, àwọn ẹlòmíín wà wọ́n gba 50, àwọn ẹlòmíín wà wọ́n gba 200, 300. Àmọ́ àwọn ẹlòmíín tó bá tún ṣiṣẹ́, wọ́n gba 700. Kọ́dà àwọn ẹlòmíín bẹ, Ọlọ́run ó kọ fún wọn nínú àwẹ̀ pé iṣẹ́ ládàá láwọn iṣẹ́ yìí, ẹ̀yin màláíkà ẹ má kọ́ lọ. Ó dìgbà tí n bá sọ fún yín pé ẹ dá dúró, ìgbà náà lẹ́ẹ̀tọ́ dá dúró. Inú àwẹ̀ ní irú oore báyìí ti ń jáde. Kọ́lọ́hun dákun, àwẹ̀ tí ń bọ̀ yìí jẹ́ ó ṣojú ẹ̀mí wa, kó sì fún wa lágbára àti akin tá a fi ṣiṣẹ́ olóore tó pọ̀ ń bẹ̀. Nínú àwẹ̀ yìí, Ọlọ́run ó wá ṣílẹ̀kùn àlìjánà sílẹ̀ gàdàgbà gàdàgbà. Ọ̀yá, ta ló fẹ́ wọ àlìjánà? Ta ló fẹ́ wọkọ̀ oríire? Ẹ máa bọ̀.
Bó o bá fẹ́ wọkọ̀ oríire, gbogbo ohun tí wọ́n ní ká máa ṣe nú àwẹ̀ ní kó máa ṣe o. Wọ̀tógúlákọ̀ abuwaba náàr, lẹ̀kùn náà Ọlọ́run máa ń tì í lásìkò àwẹ̀. Àṣetánì tí ọmọ kó bá wa ṣe léyìí ṣe léyìí kó o lè fi ṣe Ọlọ́run. Ọlọ́run máa ń lọ mú pamọ́, wọ́n máa ń lọ tilẹ̀kùn mọ́ tí kò ní ráyè jáde sáàrin ìlú tí ó máa dààmú àwọn èèyàn. Ara ẹ̀ náà lẹ́ẹ̀ra àwọn ẹlòmíì tí ń mutí, wọn ò ní mutí nínú àwẹ̀. Àṣetánì tí ń tì wọ́n lọ díẹ̀, wọ́n ti mutí mọ́lé. Ẹlòmíì tí ń mu gbó kò lè mú mọ́. Ẹlòmíì tí ń ṣe ṣìnà ní káwẹ̀ tó dé, ẹ̀rí pẹ́ni kálukú ó yàgò fún kinní yẹn. Bó bá ti wá rí bẹ́ẹ̀, ẹ̀rí káyà profite àsìkò náà fi ṣiṣẹ́ ládá tó pọ̀. Àlàyé sì tún ń bọ̀ lórí wípé tá a bá gbàwẹ̀ tán, báwo ló yẹ ká rí sí. Ẹ wá rí iṣẹ́ ládá sàárà tá a ní ká ṣe nínú àwẹ̀ yìí. Ọlọ́run ròyìn ẹ̀ nínú Àlùkùránì tó pọ̀. Iṣẹ́ ládá, àgàgà jùlọ sàárà ṣíṣe nínú àwẹ̀. Ọlọ́run ó ròyìn ẹ̀ púpọ̀ pé ẹni tí bá ń ṣe sàárà, ọ̀rẹ́ Ọlọ́run ni o. Ọlọ́run ròyìn àwọn ẹnìkan bọ́lọ́run ti sọ nínú Àlùkùránì. Bẹ́ẹ̀ náà lànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló sọ fún wa. Ká lọ nú Àlùkùránì, Kùránì sọ fún wa wípé àwọn kan ń bẹ, ẹ̀rí, wọn yìí sùn lóru. Kánú qalilan mina layli ma yahja'un. Tí wọ́n bá ti sùn lẹ́yìn ìṣáì, tó bá ti dago kan òru, wọ́n á máa dìde. Wabil ashari hum yastaghfirun. Tó bá dásìkò tá à ń jẹ sàárì, wẹ́ẹ̀rì wọn ó ti dìde. Wa fi amwalihim haqqun lis-sa'ili wal mahrum. Owó tọ́lọ́hun fún wa gẹ́gẹ́ bó ti fún àwọn bàbá wa yìí, èèyàn ò ní gbébínú dọ́dọ̀ wọn kó gbébínú jáde. Gbogbo ẹni tó bá bá bínú wọlé yóò sì bẹ́rin jáde lọ́dọ̀ wọn. Kí lọ́lọ́run fẹ́ lò? Àwọn nǹkan mẹ́ta yìí lèèyàn fi lè rí àlìjánná wọ̀. Ọlọ́run tó ń sọ nínú ọ̀rọ̀ ẹ̀ wípé wa ma tunfiqu min shay'in fa inna Allaha, ẹ̀rí Ọlọ́run ọba, gbogbo ohun tẹ́ ẹ bá ná lówó, ẹ má ṣe bí yóò gbé o, kò gbé o. Ọlọ́run lóhun ó pèsè ẹ̀ kalẹ̀, yóò wà ń bẹ̀ fún yín. Tó bá dijọ́ gbé àlìkìyámọ̀, ẹ padà rí. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, gẹ́gẹ́ bí àsìkò, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó wá ṣàlàyé nípa ọ̀rọ̀ yìí fún wa. Ó ní ahabbul a'malu ilallahi sururun tudkhiluhu fi qalbi ghairi. Iṣẹ́ tọ́lọ́hun nífẹ̀ẹ́ jù, ẹni tébi ń pa, ó fún lówó àbó fún ní ohun tí ó jẹ. Ẹni tó jẹ gbèsè, ó bá san gbèsè. Ẹni tó ní wàhálà lérí ọmọ àbárẹ̀ òyà kò rówó lọ lédò tó, ó ní ẹ gbé lọ lédò tó, gbogbo ohun tó bá fẹ́ ná mo gbé. Ó fi ìdùnnú sọ́kàn fún nìyẹn. Min ahabbil a'mali ilallah. Iṣẹ́ kan ni a máa dá a lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run nífẹ̀ẹ́ sí púpọ̀ jù. Ànábì wa Muhammad ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run ò mọ́ṣá ẹ̀kọ́ wa mọ̀ ẹ́ ṣe o. Gba àdúrà wájú bá a ti ń fẹ́ lọ. Láàrin ìṣẹ́jú kan sí méjì, àádánù dúró láti gba atẹ́gùn díẹ̀ ká tó wá pàdé. Ọlọ́run ó sọ pàdé wa ní apá kejì. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim.
Alhamdulillahi rabbil alamin. ثم الصلاة والسلام على أشرف الأنبياء وإمام المرسلين سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. A dúpẹ́ fún Ọlọ́run lẹ́yìn ìgbà tí a ti gba ìsinmi oníṣẹ́jú kan, a tún padà wá láti máa wá bá ìdánilẹ́kọ̀ọ́ tó ṣe pàtàkì tá à ń fúnra wa nípa sàárà ṣíṣe nínú ààwẹ̀. A ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá ládá tí ń bẹ fún sàárà ṣíṣe nínú ààwẹ̀, tọ́lọ́hun pè wá ṣàkíyèsí ẹ̀ wípé àwọn ẹni tí ó rà àlìjánná wọ̀, àwọn ẹni tí máa ń sábà ṣe nǹkan mẹ́ta ni. Ẹlẹ́ẹ̀kejì, ẹ máa ṣe tọ́lọ́hun, ẹ máa jí lóru, ẹ máa tọrọ àforíjì, ẹ sì máa nánú owó yín fún Ọlọ́run. Ọlọ́run sì tún wá sọ fún wa nínú Àlùkùránì bákan náà wípé gbogbo owó tá ń ná yìí kì í gbé o. Gbogbo ẹni tó bá náwó sójú ọ̀nà tọlọ́hun, kó má rò pówó yẹn tóun ná yìí àṣedànù lòun ná o. Bí òróore ẹ̀ láyé yóò rí lálẹ́ kíámà o. Nígbà míì Ọlọ́run a máa pa oore náà pọ̀, bí ó ti máa róore láyé, bẹ́ẹ̀ náà ni tó bá dijọ́ gbéde àlìkíámọ̀ yóò tún róore. Àwọn olóríire gidi nìyẹn. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam òun náà sì sọ̀rọ̀, ó ní iṣẹ́ tọ́lọ́hun nífẹ̀ẹ́ sí jù, sururun tudkhiluhu fi nafsi akhik, ẹni tí bànújẹ́ ń bá, gbogbo bànújẹ́ tó sì lè báyàn láyé yìí, àìsí owó gan òun ló jẹ́ àkọ́kọ́ ń bẹ̀. Bẹ́yàn ò bá rówó kò lè gbọ́ bùkátà, nítorí pé owó tá à ń wí yìí, fahuwa al-amudul fikari fi hayatil insan, in idha wujidatil amwal in halatil mashakil. Lóòótọ́ owó kọ́ ní í ṣe gbogbo nǹkan, àmọ́ èyí tó owó ń ṣe ń bẹ̀ lọ́pọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sì mọ̀ wípé gbogbo akọ́ náà lọ́lọ́run gbówó fún. Àwọn kan wà tọ́lọ́run gbówó fún wọn, ẹ̀yin tọ́lọ́run wá gbówó fún yìí, Ànábì ní kí n sọ fún yín pé nínú iṣẹ́ ládá tọ́lọ́run ó fi fẹ́ràn yín, sururun tudkhiluhu fi nafsi akhik, ẹni tínú ẹ̀ ń bàjẹ́, kò rówó jẹun, kò rówó ránmọ́ léèwé, kò rówó fi ṣe, kò rówó fi lọlé lòtó, àti jẹ àti mu wọn gan ó ṣòro, tí wọ́n wá sọ wípé fọkànbalẹ̀, lágbára Ọlọ́run, Ọlọ́run ó gbé gbogbo ẹ̀, tó o sì dúró tì. Látara eléyìí, mo ṣàdúrà fọmọ ìyá wa kan nílùú wa ní Sàkété. Ọ̀rọ̀ tánàbí sọ yìí, ọmọ yìí kà á, ọmọ ó sì ń tẹ̀lé ẹ̀. Ẹnìkan ò bá ẹkún wọlé ẹ̀ rí kọ́mọbẹ́rin jáde o. Títí kan àwa náà tá à ń bá yín sọ̀rọ̀, àìmọye oore lọ́mọ yìí ti ṣe fún wa. Àìmọye èèyàn ló ti rán ọmọ ẹ̀ lọ léèwé, àìmọye èèyàn ló ti rán ọmọ wọn lọ lé kéwú nílùú òkèèrè, àìmọye èèyàn tí ilé ń jò lé wọn lórí tó sì ti bá wọn tún ṣe, àìmọye èèyàn ní ń ṣàárẹ̀ tọ́lọ́hun tó sì ní tó apá Ọlọ́run ó ka, ó sì náwó ẹ̀. Ọmọ náà Ọlọ́run ò ní borí ẹ̀ jẹ́. Ara aró wọn lànàbí wa Muhammad sọ nínú ọ̀rọ̀ yìí. Ṣe wá rí iṣẹ́ ládá tánàbí sọ yìí, gbogbo ìgbà la máa ṣe o. Àmọ́ bẹ́yàn bá tún wá rí ṣe nínú àwẹ̀ tó tún pọ̀ sí i, tòdọ́ aful ajri lahu, Ọlọ́run o yóò tún wá mú ládá tí ó fún tẹ́lẹ̀ káwẹ̀ tó dé, ládá náà ó tún pọ̀ ju ti ẹ̀yìn wá lọ. Tinú àwẹ̀, ládá inú àwẹ̀ yóò pọ̀ ju ti pé káwẹ̀ ó tó dé lọ. Ẹ tún gbọ́ ohun tánàbí wí o. Ó ní àwọn ìjọ mẹ́ta kan wà, àwọn ìjọ mẹ́ta kan wà, àwọn ló fẹ́ wà àlìjánnà.
Ìjọ mẹ́ta lànábì wí, ó láwọn ìjọ mẹ́tẹ̀ẹ̀ta yìí, àlìjánà wọn ó ti fẹsẹ̀ múlẹ̀. Òun náà lè ẹnìkan tọ́lọ́hun fún lówó, Ọlọ́run dá lọ́lá, ìwà ń páyà Ọlọ́run látara owó náà, ìyẹn ni wípé ná sójú ọ̀nà tọ́lọ́hun. Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta tọ́lọ́hun kà yìí, tọ́lọ́hun sọ pé wọ́n rà àlìjánà yìí, ó ka ẹni tó lówó tí fi ń ṣe sàárà, àgàgà jùlọ nínú àwẹ̀, wípé inú àwọn tó fẹ́ wọ àlìjánà èmi Ọlọ́run ní aláwọ̀n yìí ń bẹ. Náà àwa lọ gbèsè tọ́kàn, òun náà ni àníwá òsọdakọ́t. Ọlọ́run ní ká máa ṣe sàárà nínú àwẹ̀, ká máa ṣe sàárà káwẹ̀ tó dé. Oríṣi sàárà mélòó ni ń bẹ? Oríṣi sàárà mélòó lọ́lọ́run ní ká máa ṣe? Òun náà la fẹ́ bára wa sọ, ìkẹ́ farabalẹ̀ gbọ́. Àwọn sàárà kan wà tó jẹ́ àsọdàkọ́tul wájibà, ó gbọ́dọ̀ má ṣe ni, kì í ṣe nọ́mbà fẹ́ bẹ́ẹ̀, nọ́mbà túláàsì ni. Bó o bá ṣe, ó jìyà Ọlọ́run jọ ń gbé di àlìkìyámọ̀ o. Kọ́dà àtàrà owó náà lọ́lọ́run ó ti fi àfijẹ́ ẹ́. Ọlọ́run lóhun ó kó owó náà sínú náà jahannama, yóò sọ gbogbo owó náà dínrín, yóò kó sínú náà jahannama. Wọ́n wàá yọ jáde ní gbígbóná bẹ́ẹ̀, fatukuwa biha jibahuhum. Bá a ti ń fi áyẹ́nì fi lọ́ṣọ yẹn, bẹ́ẹ̀ ni wọ́n fi máa lọ̀ ẹ́ lójú. Wa junubuhum, wọ́n máa fi lọ̀ ẹ́ lápá ọ̀tún àti apá òsì, lọ́mọ wá ké. Wọ́n máa wá béèrè pé àwọn òní ń ké ń bẹ̀, àwọn òní wọ́n ń fi irin fi lọ, irin gbígbóná fi lọ̀ wọ́n lójú, fi lọ̀ wọ́n lára. Wọ́n ní àwọn tó lówó láyé tí wọ́n iná ni. Ọlọ́run sì pàṣẹ pé kí wọ́n na, wọ́n sì kọ̀ páwọn ò fẹ́ na. Ìyà pé wọn ò náwó, ẹ̀yin olówó, ìyà pé ẹ lówó ẹ̀ fẹ́ na, òun nìyẹn o. Ntọ́lọ́run sọ nìyẹn, Kùránì ló sọ o. Ohun tí Kùránì sọ, òun náà la sọ fún yìí. As-sadaqatul wajiba, àwọn sàrà kan wà ọ̀rọ̀ yẹn ní túláàsì ní ẹ gbọ́dọ̀ má ṣe. Irú sàrà wo? Az-zakatul maliya. Bẹ́yàn bá lówó lọ́wọ́, tó bá ti tó àwọn iye kan tí zàká ń wọnú ẹ̀, tó sì ti kọjá ọdún kan àbí oṣù 10 àbọ̀ gẹ́gẹ́ bí àwọn àfáà míì ṣe sọ, tó bá ti tó bẹ́ẹ̀, ó dọ̀rọ̀ tó sì jẹ́ gbèsè, owó tó kù ńlẹ̀ tọdún kan yípo lérí àbóṣù 10 àbọ̀, Ọlọ́run ní ọ̀rọ̀ ọyàn ní wípé kọ́ ọyàn sàkánú ẹ̀ o, pọ̀ọ́sẹ̀ ni o. Àfẹni tó wẹ̀ ọ̀bá tówó zàká nìkan ni wọn ò bá wí o. Bọ́ ọ bá wá kọ̀ pọ́ọ̀yàn, tó bá dijọ́ gbéde àlìkìyámọ̀, ìyà tọ́lọ́hun fẹ́ fi jẹ ẹ́, òun ni mo ka ẹlòmíì ọmọ zàká yọnú owó, yóò wá dàbíi pé èmi ń ṣiṣẹ́, àwọn kan wà níbòjì lèmi ọmọ lọ kówó fún, àwọn náà ó lọ ṣiṣẹ́. Bí wọ́n bá sì fẹ́ gbowó kí wọ́n wá ṣiṣẹ́ náà, Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run tó gbowó fún ẹ, ọmọ ohun tó fà á tó fi gbé fún ẹ, torí àwọn tálíkà ni o. Ó lè sọ̀wọ́ náà di tálíkà kó sì sẹ́lòmíì dolówó. Bówó bá ń bẹ lọ́dọ̀ ẹ mọ́ yàyọ̀ pọ̀rọ̀ o. Ọlọ́run lè padà wá gbowó náà lọ́wọ́ ẹ lọ́la kó tún gbé fẹ́lòmíì o. Máa na bọ́lọ́run ṣe ní kó ná, wọn ò sì ní kó ṣe bùtùlù. Ẹ̀rí, wọn ò sì ní kó nánàkúnà. Ìwọ̀nba ohun tó fẹ́ ná, Ọlọ́run ti ṣàlàyé o. Nínú àwọn sàrà tó jọ́rọ̀ yàn, bẹ́yàn bá ní kàpàsítè bẹ́ẹ̀, agbára bẹ́ẹ̀ ń bẹ lọ́dọ̀ ẹ, òun náà ni zakatul fitr, jákà tá a máa ń yọ nígbà tí ọdún bá ti ń kú ọ̀tún lára tí máa ń bẹ̀rẹ̀. Nínú àwọn oúnjẹ tí wọ́n ń jẹ ń lù ú, ẹ̀rí, àgbàdo gẹ́gẹ́ bí ọ̀dọ́ wa níbẹ̀ náà ń bí, àgbàdo á fi yan jákà, ìrẹsì á fi yan jákà, bàbà á fi yan jákà, àwọn ẹlòmíì ní gàárì a lè fi yan jákà, àtàwọn oúnjẹ Tí àwọn aráàlú náà ń jẹ. Tí ò bá jẹ́ oúnjẹ tá à ń jẹ ń bí, bí ò bá jẹ́ oúnjẹ tá à ń jẹ ń bí, má fi yan jákà, o ò ní gbalada. Ìhun tá a mọ̀ ni wípé àwọn sàárà tá a fẹ́ ṣe yìí, ọ̀nà méjì ló pín sí. Sàká owó wa tá a ní tí ń jẹ́ èrè tọ́dún ti yípo lérí ẹ̀, ọ̀rọ̀ yẹn ni. Jákà tí a máa ń yọ tọ́dún bá ń kọ̀tún la, ìyẹn ọdún àwẹ̀, ọ̀rọ̀ yẹn ni o. Fẹ́ni tó eléyìí, fún gbogbo ẹni tó bá lájẹṣẹ́kù nílé. Ìrẹsì ń bẹ ńlé, àwọn ọmọ ò rí jẹ, ìwọ náà ó rí jẹ, gbogbo àwọn ọmọ tó ń bọ́ wọn ò rí jẹ. Bẹ́ẹ̀ bá yọ̀ yìí tẹ̀yìn náà ó jẹ tán, yóò tún kù ńlẹ̀. Àwọn ẹlòmíín sì ń bẹ nítòsí yín tí wọn ò mọ ohun tí wọ́n ó fi ṣọdún, wọn ò ní owó tí wọ́n lè fi ṣọdún. Ẹ̀sìn Islam ní ó dọ̀rọ̀ yàn wípé èyí tó ṣẹ́kù yìí, yan jákà nú ẹ̀ fún àwọn ẹni tí ò rí láti yàn. Wọn wá ní pé ìwọ tó ò lówó láti fi yan jákà, kó máa wá sọ pé ojú ó tì mí, gbogbo èèyàn mọ̀ yan jákà lèmi níyàn. Ọlọ́run ò pa ẹ́ láṣẹ bẹ́ẹ̀ o. La yukallifullahu nafsan illa wus'aha. Ọlọ́run ní gbogbo ohun tẹ́ ẹ̀ bá níkápá, ẹ rí, ẹ má ṣe o. Àwọn sàárà méjì tó jọ̀rọ̀ yàn ni. Lẹ́yìn ìyẹn, àwọn sàárà míì wà tí kìí ṣọ̀rọ̀ yàn. Kẹ́ ẹ gbọ́ dáadáa o. Lẹ́yìn jákà àti sàárà owó tó lélẹ̀ tó jọ̀rọ̀ yàn, èyí tó kù náfìlà ni wọ́n ń pè é. Ó sì lóore púpọ̀. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ o. Má wàá sọ wípé ṣé bí wọ́n ti ní kí n yan jákà mo ti yàn, ṣé bí wọ́n ti ní kí n yan sàkánú owó mo sì yọ, èwo tún ni kí n tún máa pówó kan káàkiri. Lóòótọ́ o, ẹ gbọ́ dáadáa o, kì í ṣọ̀rọ̀ yàn o. Àmọ́ tó o bá ṣe àgàgà jùlọ nú àwẹ̀, ládàá tó kó jọ yóò ti pọ̀ jù. Torí àlìjánà tá a rí yẹn, darajat, àlìjánà ìpele ìpele ní o. Gbogbo wa là ń ṣiṣẹ́ ká lè wà àlìjánà. Bá a bá sì fẹ́ wà àlìjánà, ká wà àlìjánà tó ga. Má bá wọn sọ gbólóhùn pé ó bí n bá tẹ̀ tí rí bìkan wọ̀ kó sá máa já àlìjánà. Má sọ bẹ́ẹ̀. Ìrẹ̀wẹ̀sì ọkàn ló ń fún rẹ̀. Sáré kó lè sáré alápá ń tètè wọ àlìjánà bí tánàbí fẹ́ gbé. Máa siddiqin wa shuhada wa salihin wa hasuna ulaika rafiqa. Irú aláwọ̀n yẹn ló yẹ kẹ́yìn ó bá gbé. Nípa báyìí, àwọn sàárà míì níwọ̀nba kéékèèké, níwọ̀nba pé ẹnìkan ebi ń pa mí, ó fún lápò kan, mò ń lọ lé dòdò, ó fún lápò méjì. Àwọn ẹnìkan wọ́n ní problem, wọ́n ní gbèsè, ó bá wọn san gbèsè. Gbogbo àwọn sàárà yìí kì í sọ̀rọ̀ yẹn o. Náfìlà sàárà ni wọ́n ń pè. Àǹfààní wo ló wá wà ń bẹ́ẹ̀? Gbogbo ohun tí ń jẹ́ náfìlà láyé títí wá fi kan náfìlà sàárà, bẹ́yàn bá ń ṣe, èèyàn máa ń dọ̀rẹ́ Ọlọ́run ni. Tẹ́yàn bá ń fẹ́ wípé kóun ó di ọ̀rẹ́ Ọlọ́run, torí pé àwọn kan ti yan náfìlà, wọ́n ti ṣiṣẹ́ olóore débẹ̀. Tó bá sọ fọ́lọ́run pé Ọlọ́run o, nǹkan báyìí mò ń fẹ́ o, Ọlọ́run á sì yanjú ẹ̀. Kí ló sọ débẹ̀? Àwọn náfìlà lẹ́yìn ìgbà tó ti ṣe ọ̀rọ̀ ọyàn, ó tún ń ṣe àwọn kéékèèké míì tí ò lágbára jù lọ, ó tún ń ṣe fọ́lọ́run. Nítorí pé kí ni? Ó fi tẹ̀lé ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo sàárà kéékèèké tá a tún sọ pé kò jọ́rọ̀ yẹn yìí, kì í ṣe fẹ́ ẹnu o. Ànábì ló ti gbé kalẹ̀ pé bẹ́ẹ̀ bá ṣèyí náà fi kún, ládàá yóò tún máa pọ̀ níwájú Ọlọ́run. Kò sẹ́ni tó wáyé tí ó lè ṣiṣẹ́, nítorí pé kí ni, bẹ́ẹ̀ bá ń ṣiṣẹ́ níbì kan tí kò tó bá wà ń bẹ̀, Àwọn náfìlà tẹ́ ń ṣe yìí ni wọ́n fi máa dín àwọn kòtò náà. Mò ń sọ fún ilé kan wípé àwọn sàrà àwọn náfìlà yìí ní máa ń múyàn súnmọ́ Ọlọ́run. Ànábì ló sọ lọ́yẹ̀, wa ma yazalu abdi yataqarrabu ilayya, nínú hadisul qudsi, yẹn ni pé hadisul kan tó jẹ́ pé Ọlọ́run ló sọ fánàbì, kìbá wà nù Kùránì àmọ́ kò sínú Kùránì bíi Kùránì náà. Ọlọ́run sọ fánàbì wípé gbogbo àwọn ẹni tó jẹ́ ni Ọlọ́run yìí, wọ́n máa di ọ̀rẹ́ mi, èmi náà ó sì máa fẹ́ wọn. Yataqarrabu ilayya abdi bin nawafil. Lẹ́yìn ìgbà tá a ti ní kí wọ́n ṣe nǹkan ọ̀rọ̀ yẹn, wọ́n ti ṣe tán, wọ́n tún rí i pé kò tí tó, ẹja tún ṣe yìí náà kún, ẹja tún ṣe yìí náà kún. Ṣánábì ṣó dáa bẹ́ẹ̀? Ànábì sì ní bẹ́ẹ̀ ni mo páàsì ẹ̀, ó dáa bẹ́ẹ̀. Gbogbo àwọn ẹni tí bá ń ṣe yìí, yataqarrabuna ila Allah, wọ́n máa di ọ̀rẹ́ Ọlọ́run. Ọlọ́run ní ojú tí ọmọ fi wòran, èmi ní mọ̀ kọ́ńtrólì ẹ̀, remote control ojú ẹ̀ tí òfin ní wòwòkiwò yóò wà lọ́wọ́ mi. Wasamu'u allazi yasma'u bihi, etí tí ó fi máa gbọ́ràn kọ́ńtrólù ẹ̀ yóò wà lọ́dọ̀ mi, tí òfin ní lọ gbọ́gbọ́ kígbọ́ tí ń fi bínú sí ẹ̀rí. Wafamuhu allazi yatakallamu bihi, ẹnu tí ó fi sọ̀rọ̀ tí òfin ní sọ̀sọ́kúsọ, èmi ní mọ̀ kọ́ńtrólù ẹ̀ mọ́sọ̀ yìí kó tó di pé yóò sọ ń gbà á lẹ́nu. Ẹsẹ̀ tí fi ń rìn tí òfin ní rìn lọ bí burúkú, Ọlọ́run ló lóun ó mọ̀ kọ́ńtrólì ẹ̀. Nípa báyìí, ṣe é ráwọn ládá kéékèèké tá a sọ yìí, ẹ tún múra sí o, ó ṣe pàtàkì, ó sì ṣe kókó. Tá a bá wá ṣàwọn sàárà wọ̀nyí, kí láǹfààní tí ń bẹ ń bẹ? Kí ni ohun tá a fẹ́ gbà ń bẹ nínú ìgbésí ayé wa? Kí ni ohun tó fẹ́ ṣe? Awalan, àkọ́kọ́ ń bẹ, tẹ̀tìhírù nufus, yóò fọkàn wa mọ́ nípa ohun tí ń jẹ́ ahun ṣíṣe. Kẹ́yìn ó ya ahun, albukhul, ẹ̀rí, kẹ́yìn ó ya ahun kì í ṣe wà ọmọlúàbí. Àgàgà jùlọ nínú àwẹ̀, má ya ahun nínú àwẹ̀. Profitẹ́ àwẹ̀ fi ṣiṣẹ́ ládàkọ́, náwó kó o ṣe sàárà tó pọ̀ nínú àwẹ̀. Bọ́ bá wá ṣe sàárà yìí, ní máa ń fọyàn mọ́ nípa pé kẹ́yàn máa ṣahun ni, gbogbo ẹ̀yàn ó sì máa wọ́n máa nífẹ̀ẹ́ sí ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì, albarakatu fi rizik, owó ẹ̀ ó máa pọ̀ sí, oore rẹ̀ ó máa pọ̀ sí, yóò máa wúlò fún ẹ, yóò máa wúlò fáwọn ọmọ ẹ, yóò máa wúlò fẹ́ bí. Lọ́fà ẹ ra àwọn ẹlòmíì wọn ó kú, àwọn ọmọ wọn ó máa dàgbà sí, olówó ọmọ yọ láàrin wọn. Àlùbáríkà owó wọn tí wọ́n ná síwájú Ọlọ́run ò ní ṣẹlẹ̀. Ẹ délé wọn, ẹ máa rò wípé wọ́n lọ ìlú kan wọ́n fẹ́ dé ni. Àwọn ẹlòmíì tí wọ́n lówó tí wọn ò fi ṣiṣẹ́ rere, ẹ lọ wọlé wọn lónìí, gbogbo ẹ̀ ló ti gbó, gbogbo ẹ̀ ní ti ń jò, ẹnìkan ò gbénú ilé náà mọ́. Kí ló fà á? Nígbà tí wọ́n ń bẹ láyé, wọ́n yìí ṣe sàárà, dépò pé wọ́n wàá ṣe sàárà nínú àwẹ̀. Ẹ dákun, ọ̀rọ̀ tá à ń sọ yìí fáǹfààní ra wa ni o. Gbogbo ẹni tó bá gbọ́, tó bá tẹ̀lé ẹ̀, yóò sì ṣoríire ní ọ̀dọ̀ Ọlọ́run. Naam, ẹ rí nínú sàárà tá à ń ṣe yìí, ẹ rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní máa ń tí nǹkan burúkú kan bá ń bọ̀, gbogbo ẹni tí bá ń ṣe sàárà láyé, kò ní yá kí mọ́tò wọn tó ṣàṣìdán, kò ní yá kí ilé wọn tó jóná, kò ní yá kọjá wọn tó bàjẹ́, kò ní yá káwọn ọmọ wọn máa ṣẹ́kú. Ẹ rí, ikú òjijì, àrùn òjijì ò ní wọlé wọn fún gbogbo ẹni tí bá ń ṣe sàárà. Yálà kó jẹ́ sàárà ọ̀rọ̀ yẹn ni àbí sàárà lásán. Ìtàn kékeré kan lásìkò ànábì Musa bí Isa alayhi salatu wa salam, wọ́n ń bẹ nídúró, arákùnrin kan wá kọjá. Ànábì Ọlọ́run yìí wá ń sọ fún ọ wípé ẹni tí ń lọ yìí, wọ́n ó gbókùú ẹ̀ padà ní ìsìn, torí pé Ọlọ́run fi mọ̀ mí wípé àsìkò okú ẹ̀ ti tó. Láàrin ìṣẹ́jú 5 ẹ gbúrò okú ẹ̀. Ọkùnrin náà kọjá lọ, gbogbo àwọn ẹni tí ń bẹ níjókòó wọ́n wá ń retí pé kọkùnrin náà kí wọ́n gbókùú ẹ̀ kọjá.
Ọkùnrin yìí tó fẹsẹ̀ rìn kọjá, òun náà ló tún fẹsẹ̀ rìn padà láláì jẹ́ pé wọ́n gbókùú ẹ̀ padà. Àwọn èèyàn tí wọ́n ń bẹ lá ní ọ̀dọ̀ ànábì, wọ́n wá ń sọ wípé ìwọ ló sọ pé kú ọmọ yìí ni wọ́n ó gbé kọjá lẹ́ẹ̀kan, òun ní wá ń fẹsẹ̀ rìn lọ yìí ò kò kú o. Ó wá ya ànábì náà lẹ́nu, ó wá pè é wípé nígbà tó kọjá lẹ́ẹ̀kan, ibi tó lọ lọ́hùn, kí lára tó dá ń bẹ̀, kí ni ohun tó ṣe ń bẹ̀? Ó lóun ò ṣe nǹkan kan o, òun ò dára kankan o, òun lọ wọ ẹnìkan bẹ̀ ni lòun sì padà. Wọ́n ní àà rówó dáadáa, ó ṣe nǹkan kan. Ó lóun ò ṣe nǹkan kan, ó ṣe nǹkan fẹ́nìkan, ó fún ẹnìkan ní nǹkan. Ó ní à òun ò ní nǹkan kan tóun fẹ́ fún yàn kan, àmọ́ òun mú búrẹ́dì kan dání tóun ń jẹ, òun wá rẹ́ nìkan tébi ń pa tí wàá ń sọ pé kóun fóun, lòun bá gbé búrẹ́dì ààbọ̀ tóun jẹ yìí, òun gbé fún ẹni tọ̀hún. Lànàbí wa náà wá sọ pé sábà bí ohun tó fà á tó fi kú nìyẹn, sàárà tó ṣe yìí òun ló ré ikú lérí ẹ̀. Ẹ̀yin náà wò, sàárà máa ré ikú, yóò máa jẹ́ Kẹ́mi ẹ̀yìn ogun gbà mí. Gbogbo ẹni tí bá ń ná owó tó bá wá rò wípé iná tòun ọ̀tánwó, kò ná owó náà pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run ni. Ó ná owó náà nítorí káyọ́ ọmọ mọ̀ pé ná owó ni. Ẹ má bá wọn sí nínú àwọn kìíní yìí. Náà ẹ rí nínú àwọn àǹfààní tí ń bẹ nínú sàárà ṣíṣe, gbogbo ẹni tí bá ń ṣe sàárà, àgàgà jùlọ nínú àwẹ̀, Ọlọ́run ò ní bínú sí wọn. Ọlọ́run ò ní bínú sí ẹ. Tó o bá ti ń ṣe sàárà dáadáa, tó tún dinú àwẹ̀, tó kọ́ṣe ànábì wípé ohun tó ti fà tánàbì fi ń ṣe sàárà tó pọ̀ nú àwẹ̀, nínú àwẹ̀ èmi náà ó sì máa ṣe bánábì ṣe ń ṣe, ò ní rí ìbínú Ọlọ́run láéláé. Ò ní rí ìbínú Ọlọ́run. Àdánwò tó jù ẹ́ lọ́kàn kò yá kọ́lọ́run tó gbé kù ẹ́. Bó bá sì wá wá, Ọlọ́run fẹ́ fi dáàbò bò ẹ́ nínú nǹkan ni. Nípa báyìí, ẹ jẹ́ á múra sí sàárà ṣíṣe o. Tó oríṣi sàárà mélòó? Àníwá ǹsọ̀dàkọ́tù fi Ramadan. Tá a bá fẹ́ ṣe sàárà nínú ààwẹ̀, irú sàárà wo la lè máa ṣe? Ẹ farabalẹ̀, ibi tá à ń lọ la dé yìí o. Nínú ààwẹ̀, kí ni irú sàárà tó yẹ ká máa ṣe? Awalan, àkọ́kọ́ ni wípé ìfitọ́rù sọ imin, ẹ máa fún àwọn ẹni tó gbàwẹ̀ ní nǹkan ṣínú. A máa dáa gbogbo ẹni tó bá ṣínú fáláwẹ̀, gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad ṣe sọ, gbogbo ẹni tó bá ṣínú fún aláwẹ̀, wípé ìwọ ló fún ní nǹkan ló fi ṣínú, ó gbàládá àwẹ̀ kan fi kún àwẹ̀ tiẹ̀ náà. Tọ́lọ́hun ó sì tún fún ẹni tó ṣí ẹnu fún yẹn, àwẹ̀ tiẹ̀ náà ó sì tún wà nídùúró pọ́nbélé. Ìwọ ọmọ gbaládá àwẹ̀ méjì, ọ̀wọ́n ọmọ gbaládá àwẹ̀ tiẹ̀ ẹyọ kan. Tó kódà kì í ṣe ohun tó pọ̀ gan-an. Ìwọ tálíkà tó ń wò mí, ìwọ náà lè ṣe tó gbàrú ládàá bẹ́ẹ̀. Ìwọ̀nba wípé o ní ọsàn méjì, ìyá alágbájá ẹ̀ ní ohun tẹ́ fi sínú, kó o sì mẹ́yọ kan fún. Ìyá alágbájá ẹ̀ ní ohun tẹ́ fi sínú, kó o sì la ọsàn náà sí méjì, kó o gbé kan fún. Ẹ̀yin mélòó ni? Ẹ̀yin mẹ́ta, ẹ jẹ́ á jọ pín eléyìí náà ká fi sínú. Wàláhì, ládàtẹ́ni tó fi odidi àpò rẹ̀ sì fi ṣe ìṣínú fúnyàn, ládàá bẹ́ẹ̀ náà tani ẹ̀ bá ti dà. Tó bá ohun tí mo ní náà ní, kó sì jẹ́ wípé ohun tó o ní ni o. Àwọn ẹlòmíì ya hun, wọ́n ní nǹkan tí wọ́n lè ṣe jù bẹ́ẹ̀ lọ, àmọ́ wọ́n ò gbé pamọ́ pé kò kúkú sí nǹkan kan lọ́dọ̀ tèmi náà, àmọ́ ọsàn yìí náà ẹ jẹ́ àjọ mọ́lẹ́jì ẹ̀. Irọ́ ní ń pa. Bẹ́ẹ̀ èèyàn méjì pòfo rọ́, ẹni tí ń parọ́ fún ni, ẹni tá à ń parọ́ fún ọba mọ̀ pé wọ́n ń parọ́, ẹni tí ń parọ́ mọ̀ pé òun parọ́. Ìyẹn ni alákọ̀ọ́kọ́ àwọn sàárà tó yẹ ká ṣe nínú Ààwẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú àwọn sàárà tá a gbọ́dọ̀ ṣe nínú ààwẹ̀, ẹ̀rí nínú ààwẹ̀, òun náà ni kíni? Gbogbo àwọn ẹni tí ń ṣiṣẹ́ Ọlọ́run. A mọ̀ wípé àwọn bìró kan ń bẹ, àwọn tí ní àwọn èèyàn lọ́wọ́ tí wọ́n mọ̀ wípé aláwọ̀ yìí wọ́n nídìí owó nínú ààwẹ̀, o lè lọ fowó síbẹ̀ tó o bá lè ṣe wàhálà. Àbí kí wọn náà ó dá ìjọ kan lẹ̀ kó o wá gbowó fún wọn. Ẹ̀rí gẹ́gẹ́ bí ohun tí wọ́n ń pè ní foundation nínú ààwẹ̀, kó wá sọ wípé láwẹ̀ yìí o, mo fẹ́ gbé mílíọ̀nù 2 kalẹ̀, ẹ ra àwọn nǹkan àwẹ̀ kẹ́ pín gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe fún wa ní Sunna TV nínú gbogbo àwẹ̀. Kọ́lọ́n kó bá san àwọn bàbá wa lẹ́san re, àtàbúrò wọn tí ń jẹ́ Yakub, Ọlọ́run bá wa san lẹ́san re, ẹ̀san tí ò ní tán láyéláyé, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ Ọlọ́run yìí, àti ọ̀rẹ́ wa Musa Saifuddin. Ọlọ́run dákun bá ń ṣe dáadáa fún gbogbo àwọn jàmá yìí. Kọ́lọ́run dákun kí wọ́n bá gbogbo iṣẹ́ tí wọ́n ń ṣe yìí, kí wọ́n bá níbi tí ó gbé lérè. Now, àwa náà lè dá fọ́ǹdàsíọ̀n kan kalẹ̀ gẹ́gẹ́ bí ohun tánàbì sọ wípé ládá pọ̀ nínú àwẹ̀, kẹ́ wá gbé owó kan síbẹ̀. Àbí ẹ ní kọ̀ǹfíànsì sáwọn sòṣètì àbáwọn ONG kan tí ń ṣiṣẹ́ yìí tó ẹgbàá mílíọ̀nù kẹ́ fi bá mi ṣiṣẹ́ olóore, wàláhì ládàá yín yóò pọ̀ níwájú Ọlọ́run. Now, nínú iṣẹ́ eré tá a tún máa ń ṣe nínú àwẹ̀ tó tún ní ládàá, kiswatul Eid. Àwọn ọmọ mi wà tí wọ́n jẹ́ tálíkà ní bàbá wọn, àti jẹ àti mu wọn ṣòro. Ẹ sì gbọ́ ohun tánàbì sọ tẹ́lẹ̀, ó ní ahabbul amali ilallah sururun tudkhiluhu fi qalbi ghairi. Ṣẹlọ́lọ́run nífẹ̀ẹ́ sí jù òun ni wípé kí bànújẹ́ mọ́ báyàn, kó wá fìdùnnú kó wá kì í bọ̀ lọ́kàn. Ọdún ọmọ bọ̀, bàbá mi ọmọ ronú wípé yé, bo ni mo ti fẹ́ rówó raṣọ fáwọn ọmọ, bo ni mo ti fẹ́ rówó raṣọ fáwọn ìyàwó. Ẹ̀sìn Islam sì fẹ́ wípé níjọ́ ọdún ká wọ aṣọ tuntun yàtọ̀ sí èyí tá a ti nílé tẹ́lẹ̀. Bá a bá ń lọ yídì ká múra dáadáa gẹ́gẹ́ bí ẹ̀sìn Islam ṣe ní ká múra. Ihun tẹ́sìn Islam sì ń fẹ́ jù ní wípé ká wọ aṣọ tuntun tá a bá ń lọ yídì. Kò wá sówó tí wọ́n fi rà. Wọ́n ní nínú iṣẹ́ ládàá tọ́lọ́hun nífẹ̀ẹ́ sí jù nínú àwẹ̀ àti sọ̀tà lákọ̀ọ́kọ́, àwọn tí wọn ò rí ohun tí wọ́n fi ṣínú ẹ fún wọn kí wọ́n máa fi ṣínú. Àbẹ́ ẹ lè ṣe ẹ mọ ONG kan, àbí kẹ́yìn náà dá fọ́ǹdàsíọ̀n kan kalẹ̀, ẹ dálẹ̀ kẹ́ gbowó síbẹ̀ kí wọ́n máa fi ṣínú fáwọn èèyàn nínú àwẹ̀. Àwọn Lárúbáwá ń ṣe, wọ́n mọ ládàá tó wà ń bẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ tí òbí wọn ń ronú, àwa náà mọ̀ wọ́n o. Ọ̀pọ̀ wọn la jọ ń gbàdúgbò, ọ̀pọ̀ wọn la jọ ń gbénú ìlú, ọ̀pọ̀ wọn la jọ ń kírun jàmọ́. Táwa náà mọ̀ wípé eléyìí kò lè rówó raṣọ fáwọn ọmọ. Àwọn ọmọ míì wà tí bàbá wọn ti kú, táwa náà ti mọ̀ pé gbogbo bùkátà wọn ó kù sọ́rùn ìyá wọn, tí kò sì sówó tí ìyá wọn fi raṣọ. Wọ́n ní ká ra aṣọ fún wọn nínú ọdún. Àgàgà jùlọ àwọn ọmọ kéékèèké àti àwọn àìtàm, àwọn ọmọ tí ò ní bàbá. Náà nínú iṣẹ́ ládá tọ́lọ́hun tó nífẹ̀ẹ́ sí jù, òun náà ni kàfálátul àìtàm. Àwọn ọmọ tí bàbá wọn ti kú àbí wọ́n pàdánù àwọn òbí méjèèjì, wọ́n ní kí ni ká gbà wọ́n tọ́. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní kẹ́yàn máa tọ́jú ọmọ aláìní bàbá, ìyẹn ni pé ọmọ òrukàn tí bàbá ẹ̀ ti kú, tó bá dijọ́ ògbéǹde àlìkìámà, ana wa kafilul yatim fil jannati kahatain. Gbogbo ẹni tí bá ń tọ́jú ọ̀fìrìlẹ̀ Yẹ pé ìyá ti kú, bàbá ti kú, àbí bàbá ló kú. Gbogbo ẹni tí bá ń tọ́jú irú àwọn ọmọ bẹ́ẹ̀ wípé mo gbé bùkátà ẹ̀, iléèwé tí ó lọ mo gbé, kí ni ọmọ jẹ mo gbé, kí ló fẹ́ mọ́ lò mo gbé, fùnìtì iléèwé ẹ̀ mo gbé, ilé kéwú ló fẹ́ lọ ní ìmọ̀ sanwó ẹ̀, iléèwé ló fẹ́ lọ ní ìmọ̀ sanwó ẹ̀. Ànábì ní tó bá dijọ́ ọ̀gbẹ́ndì àlìkìyámọ̀ tó o bá ṣẹbọ o. Torá Ọlọ́run sọ wípé la in ashrakta la yakhbatanna amaluk. Tẹ́ ẹ bá ti ń bá wọn ṣẹ́gun lé, tẹ́ ń bá wọn ṣòro lé, ìwọ mùsùlùmí, ìwọ Muslim tó ń jẹ́ Abdulrahman, Abdulrahim, Musa, ó gbọ́dọ̀ tún bá wọn ṣẹ́gun lé, má bá wọn ṣòro lé. Ìmọ̀lẹ́ ò pé ká mọ́ ṣòro, irọ́ ni o. Ọlọ́run kọ́ o. Ó ní la in ashrakta la yakhbatanna amaluk. Ọba àgbà ọmọ òrukàn bí 1,000 kọ́ ọmọ tọ́jú wọn, ò ní ládàá kan lọ́dọ̀ Ọlọ́run. Ọba àmọ́ fún gbogbo aláwẹ̀ ayé ló ń jẹ, tó o bá ti ṣẹbọ, ò ní ládàá kan lọ́dọ̀ Ọlọ́run. Dúró nínú ẹ̀sìn ẹ, kó o sì gbà fọ́lọ́run pé mùsùlùmí lèmi, kó o sì mọ̀ wípé àwọn ẹlẹ́sìn kejì lahum dínú hum wàlákà dínuk. Ẹnì kálukú ó dúró nídìí ẹ̀sìn ẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá kúrò nínú ẹ̀sìn kan wọnú ẹ̀sìn kan, kó gbàgbé ibi tó ti kúrò. Kọ́dà wọ mùsùlùmí tó mọ̀ wípé ò fẹ́ bá wa ṣe mọ́, jáde, má tún wá mọ́ṣáláṣí mọ́, kó wá di mùnáfìkì, kó máa kó ọ̀rọ̀ mọ́ṣáláṣí lọ́dọ̀ àwọn olóòṣà tó ń lọ, kó máa kó ọ̀rọ̀ àwọn olóòṣà wá dọ̀ tiwa náà mọ́ṣáláṣí, kílùú máa dàrú. Ọlọ́run lóhun ò fẹ́ bẹ́ẹ̀ o. Náà nínú iṣẹ́ ládàá, òun náà ni kàfálátùl aitam. Ẹ̀rí àwọn ọmọ tí wọn ò ní bàbá àbí wọn ò ní méjèèjì rárá, ẹ gbà wọ́n tọ́. Tó bá dinú àwẹ̀, ẹ gbà ládàá tó pọ̀. Ẹ mọ̀ wà nínú àwọn ẹni tó bá bọ̀rọ̀ yán tẹ́ bá wọlé. Nínú iṣẹ́ ládàá tó tún dáa jù, termimul manazilul masakin. Àwọn aláìní tó ṣe pé bójò bá ti ṣú, inú wàhálà ni wọ́n wà. Wọn ò ní sùn, àgàgà jùlọ bójò bá ń lọ tó bá ṣú lóru, ìjókòó ni wọ́n wà. Wọ́n wà tó páànù sí gbogbo inú ilé kójò má bàa balẹ̀ jẹ́. Bóyá wọ́n ń bẹ ládùúgbò ẹ, ná owó tọ́lọ́run fún ẹ, bá wọn kan lé náà, bá wọn tún ṣe, tágbára bẹ́ẹ̀ bá ń wà lọ́dọ̀ ẹ̀. Àwọn ẹlòmíì wọ́n kọ́lé dà sáàbọ̀, ẹní ni wọ́n fi ṣẹlẹ̀kùn sẹ́nu ọ̀nà fún wọn kó bá wọn rẹ́ léyìí. Ẹlòmíì ń ṣàwọ̀sùn ni, kò ríbi tó fẹ́ sùn, tágbára àti kọ́ ojúlé méjì, kódà kó jẹ́ ilé ọrọ̀fọ̀, bá wọn ṣe kí wọ́n máa ríbi gbé. Ṣe ra wọn ṣe yìí, ẹ̀ ń bòyàn láṣìírí ni. Gbogbo ẹni tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀ fún, ẹ bò ó láṣìírí ni. Wa man satara musliman satarahullah. Gbogbo ẹni tó bá sì bo mùsùlùmí ẹgbẹ́ ẹ̀ láṣìírí, wọ́n ní tó bá dijọ́ gbéǹde àlìkìyámọ̀ àti láyé ń bí, Ọlọ́run ó mọ̀ bá ṣírí tiẹ̀ náà. Ládàá tí ń bẹ nínú ẹ̀ náà ni. Tó nínú àwẹ̀, àwọn àsìkò wo la lè ṣe sàárà nínú àwẹ̀? Tọ́lọ́run ní ká máa ṣe sàárà, àsìkò wo ló dáa jù? Àkọ́kọ́ náà, látìgbà táwẹ̀ bá ti bẹ̀rẹ̀ débi tó parí sí, gbogbo sàárà téèyàn bá ṣe ń bẹ̀, kò sí èyí tó burú ń bẹ̀, kò sí èyí téèyàn ò ní gba ládá tó pọ̀ ń bẹ̀. Àmọ́ èyí tí ládá náà ó tún fi wá pọ̀ gan-an, tánàbí wá padà sọ̀rọ̀ lórí ẹ̀, òun náà ni al-asharatul awakhir mina Ramadan, ìjọ mẹ́wàá kẹ́yìn. Tánàbí sọ fún wa wípé ẹ máa lọ wá ọjọ́ òru Lailatul Qadr níbẹ̀. Ìjọ yẹn, àsìkò yẹn, ẹ tún múra síṣẹ́ ládá púpọ̀ jù níbẹ̀. Kódà Ànábì wa Muhammad Sallallahu alayhi wa sallam, tó bá dinú mẹ́wàá kẹhìn, shaddal mizar, ànábì àtún múra síṣẹ́, wà ayqadal ahal, kì í jẹ́ káwọn ọmọ àtàwọn ìyàwó kí wọ́n sùn mọ́lẹ̀ mọ́. Tí wọ́n bá ti sùn díẹ̀, yóò jí wọn ní ẹ dìde kẹ́ wá lọ́wọ́ kọ́là. Nípa báyìí, kẹ́ wá múra sí sàárà ṣíṣe nínú mẹ́wàá kẹyìn, kó lè bóyá Ọlọ́run lè fi ń ṣe kòńgẹ́ Laylatul Qadr alladhi huwa khairun min alfi shahr. Tọ́lọ́run sọ pé oore tí ń bẹ ń bẹ ó pọ̀ ju wípé kẹ́ ẹ sin Ọlọ́run fún 1000 oṣù lọ. Àwọn àsìkò yìí nínú àwẹ̀, àgàgà jùlọ, ó ń ṣe déédéé àsìkò tá a fẹ́ wọnú ọdún. Ẹ múra kẹ́ ẹ ṣe sàrà tó pọ̀ fáwọn èèyàn kó fi lè máa jẹ́ ìpalẹ̀mọ́ fáwọn náà fún ọdún tí wọ́n fẹ́ ṣe. Náà nípa báyìí, ẹ máa ṣe sàrà tó pọ̀, nítorí pé àwọn àsìkò yìí làwọn èèyàn nídìí iṣẹ́ ládá tó pọ̀. Àsìkò yìí ni wọ́n nídìí ẹ̀. Náà ẹ rí sàrà tá à ń ṣe, a máa jẹ́ kí àlùbáríkà kó máa wọnú ẹrù ẹni kálukú. Àsọdákọ́tù wà ziyadatul baraka, sàrà ṣíṣe wa a máa jẹ́ kálùbáríkà ó máa pọ̀ sí nínú ẹ̀. Òun náà ni wípé yóò máa jẹ́ kówó yín ó máa pọ̀. Ziyadatun fil baraka, owó á máa pọ̀ sí nílé ayé. Wa taysirun fil mal, ọ̀nà tẹ́ máa gbà fi rówó, ọ̀nà náà yóò rọrùn. Ẹ ní ṣe wàhálà púpọ̀ tẹ́ ẹ bá ṣe gbogbo iṣẹ́ tá a kà wá lọ yìí. Wàhálà yóò ní pọ̀ láti fi rí owó. Wàsíhà, ní ẹ bá ń ṣe sàárà tó pọ̀, àgàgà jùlọ nínú àwẹ̀, ẹ ní máa sábà ṣàárẹ̀. Ọlọ́run ò ní máa nawọ́ àárẹ̀ sí yín tẹ́ ẹ bá ti ń ṣe sàárà. Wàtúlul umur, ẹ̀mí yóò tún gùn sí i tẹ́ ẹ bá ń ṣe sàárà tó pọ̀. Nípa báyìí, wọ́n ní ààbọ̀ ọ̀rọ̀ òun là ń sọ fún ọmọlúàbí, tó bá dénú ẹ̀ yóò dòdìdì. Èyí tá a kà yìí a ti sọ fún yín, gbogbo ohun tó bá ti jẹ́ sàárà, ẹbí àwọn àfáà, ṣọlọ́run fọwọ́ sí yìí àbọ́lọ́run ò fọwọ́ sí. Tí wọ́n bá ti sọ pé sàárà tó dáa leléyìí o, ẹ tètè wọnú ẹ̀ kẹ́ ẹ mọ bá wọn ṣe. Bó bá wá dinú àwẹ̀ tá a fẹ́ kó sí, ẹ múra sí sàárà púpọ̀ o. Gbogbo èyí tá a bá ṣe, Ọlọ́run ò ní kọ̀ lé wa lọ́wọ́ o. Ọlọ́run yóò gbà ní ìbádà fún wa o. Èyí tá a gbọ́ yìí, Ọlọ́run yóò ṣe wá láǹfààní. Hádà wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.